Ló wá ṣe ń bí báyìí? Débísí, Débísí, kí ló wá ṣe ń bí?
Kí mo wá ṣe ń bí báwo? Ṣé bí ni wọ́n ń gbé ni?
Nǹkan tó wá ṣe ń bí gangan ni kò sọ fún mi. Kí ni nǹkan tó wá ṣe ń bí báyìí?
Kí ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Fẹlá, níbo ló ti mọ Débísí?
Ọ̀ọ̀. Kí ló mean? Inú ìlú náà mo ti pàdé ẹ̀. Ṣé bọ́ọ̀rẹ́ lòun àti ajẹ́lójú ńlé àti kìí tán?